Wọ́n ní ìyá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn nísàlẹ̀ kókó bẹ́ẹ̀, ìyá àbí àbíkí náà pé wọ́n ní wọ́n lọ sun ilé rẹ̀ níná. Ẹ fẹ́ kó gbé àárín yín, ẹ bẹ́ẹ̀ yín lẹ́ta lẹ̀ fún. Ó dẹ̀ ti kọ́lé nìyẹn ti ń gbé bẹ́ẹ̀, ẹ kí wọ́n máa ṣẹ̀sìn rẹ̀ etí Kùránì wíwò. Ìròyìn kankan wà lára ní àná, ìjẹta sí àná, ọjọ́ ìbànújẹ́ fún wa púpọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ ẹ̀ mọ tán pè ní Islam. Ẹ jẹ́ kí n tara sọ fún yín díẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ìyá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn nísàlẹ̀ kókó bẹ́ẹ̀, ìyá àbí àbíkí náà pé ẹ dákun. Wọ́n ní wọ́n lọ sun ilé rẹ̀ ná, wọ́n ní wọ́n yóò bá yẹ yẹ o. Ẹ dákun. Wọ́n ní wọ́n lọ sun ilé rẹ̀ níná. Tó bá jẹ́ pé lóòótọ́ làbá rí mùsùlùmí tó dá sí i bí ẹ ti sun ilé ìyá yẹn náà, yóò sùn kúrò dánwájú Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ lọ́rọ̀ o. Kèfèrí, ẹ kò tani ẹ bá sọ tèmi tèmi lẹ́kọ̀ọ́. Kèfèrí tí bá ń gbé pẹ̀lú yín tí kìí ṣe mùsùlùmí ẹgbẹ́ yín, kò bá yín kírun, ń ṣẹbọ rẹ̀ jẹ́jẹ́, àbọ̀jẹ́ Christian, tí ó bá ti ta sí yín, tí ó dá yín lọ́nà, tí ò ní ẹ mẹ́sẹ̀ sí yín, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan o. Gbogbo ẹni ọba lọ lè bá a bẹ́ẹ̀ láàyè rẹ̀ tó wá lóun ṣe jihad, yóò ṣe rí fún wájú Ọlọ́run o. Bàbá bàbá ti sọ yìí o, Al-Qur'an ló sì sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ọmọ lọ tí wọ́n kẹ́yìn ọmọ lọ tí ẹ fẹ́ kó gbé àárín yín, ẹ bẹ́ẹ̀ yín lẹ́ta lẹ fún. Ó dẹ̀ ti kọ́lé nìyẹn ti ń gbé bẹ́ẹ̀, ẹ kí wọ́n máa ṣẹ̀sìn rẹ̀ etí Kùránì wíwò. Àwọn Yorùbá lẹ́bi bẹ́ẹ̀ kalẹ̀. Lọ́sọ̀rọ̀ Mumtahin, a'udhu billahi minash shaitani rajim. Lọ́tọ́rọ̀ wíbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn ilé Ànábì Muhammad.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Àwọn ẹlẹ́mi ò èmi Ọlọ́run mi ò kọ̀ fún yín. Ẹ̀fọ́ bá lẹ̀kẹ́ gbọ́. Ọ̀rẹ́ ẹgbẹ́ tọ́lọ́ náà ẹ̀ bá lẹ̀ fẹ́ ṣe tọ́lọ́ kọ́ lẹ̀ ń ṣe wo. Kẹlẹ́ wọn wọlé kèfèrí. Kẹlẹ́ wọn bá nǹkan wọn jẹ́ láì ṣe pé wọ́n wá bá yín láàyè yín. Ẹ̀kùn ìmọ̀ ní òjì ni ẹ sì jìyà.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم ولم يخرجوكم في دياركم.
Ọlọ́run ní mo làṣẹ ẹ̀sìn. Èsì kò fẹ́ yí mùsùlùmí lọ́dọ̀ àwọn tí wọn ò bá ti bá yín jà. Wọ́n sọ pé kẹ́ ẹ má ṣẹ̀sìn yín. Wọn ò kí yín lọ́dọ̀ mọ́sálásí. Ọlọ́run mi Ọlọ́run kọ̀ fún yín láti ṣe kí ni?
لم يقاتلوكم ولم يخرجوكم في دياركم.
Ẹ wọ́n ti kọjá bẹ́ẹ̀.
أن تبروهم.
Àtàbárúhùn kọ́bẹ̀ àtàbárúhùn ní ẹ má ṣe dáadáa sí wọn o. Ẹ bá jí láàárọ̀, tẹ́jọ́ gbàdúgbò, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Tọ́ba bímọ ẹ kí báríkà. Bọ́ọ̀rẹ̀ ẹ lọ lè kí síbi tó rẹ̀ sí. Tí bá wá ń sọdún tiẹ̀, ẹ bá bàa dá sí. Lẹ́kùn dínú kún wọ́n yẹ yìí. Wọ́n lẹ ti ní jàgídíjà kẹ́kẹ́ sí. Kò sí lára ẹ̀sìn wa o. Gbàgbà àtàbọ̀jọ inú mi sì lù báyìí yúùtù lẹ́yìn kó yìí. Ẹ ní tí ìgbọ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ ẹni láìlá ìlànà láì ẹlòmí ó sunkún lọ́jọ́ wájú Ọlọ́run.
وتقسطوا إليهم.
Wọ́n tó kìsì tó ilé yìí, ẹsẹ̀ dọ́gba dọ́gba pẹ̀lú wọn.
إن الله يحب المقسطين.
Wọ́n bá lọ lè sùn lé kèfèrí. Tó ń bá kèfèrí jà. Ṣé òun wákàtí 5 dùn wọ́n náà la? Rọ̀bẹ̀ tó lẹ́sìn. Nínú constitution Islam, ẹ̀yà afárá ẹ̀dùn kò yìí, ẹ̀rọ tí nàta ń pè ní àdùrúsù fi tọ́rí Islam. Tókun bá dé, kálọ̀kùn dé, okun ẹ̀sìn kan dé, constitution bíi mẹ́sàn-án ni wọ́n kọ́ lẹ́fẹ̀ẹ́ gbọ́dọ̀ sí. Láàtà tó ló ní sáà, wọ́n tó kún bá dé, káwọn ìyá tí wọ́n lè tẹ̀ jákun, ẹ̀ gbọ́dọ̀ bá obìnrin. Wọ́n láàtà tó ló àwòrán àdàkùn, àwọn kéékèèké wọn ẹ̀ gbọ́dọ̀ bá wọn. Wọ́n láàtà tó àṣìṣàrò mẹsìlẹ́rà, igi tí ń sẹ̀ èso ẹ̀ tí wọ́n fi ń sọlá ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́. Wọ́n láàtò hàtìmú kàlẹ́ ìsàwù, chọ́ọ̀chì wọn, ilé ìjọsìn wọn ẹ̀rọ wo.
Wọ́n bẹ́ẹ̀ àjùmọ̀dà sáyìfà wú ẹni tí ọba yọ ìdá sí yín ẹ bá yọ̀dá sí. Torí ẹ̀ ló jẹ́ ṣe ní gbangba báyìí. Ẹ̀bẹ̀rù Ọlọ́run o, ẹ̀bẹ̀rù Ọlọ́run o. Àwọn tó ṣẹṣẹ́ yẹn nísìnyí, àwọn ọmọ àwọn nígbàgbọ́ pé ìgbàgbọ́ tèmi ni pé àwọn mùsùlùmí kọ́ ló ṣe kí wọ́n ṣe wádìí ẹ̀ dáadáa.
Dáadáa. Dáadáa.
Tàbá wá rí ọmọ mùsùlùmí kan tó dẹ́rú ẹ̀wò àbí wọ́n ń ṣe irú ọ̀bá wọn dá sí, ẹ̀ṣẹ̀ ni o.
Ńláńlá.
Ẹ̀ṣẹ̀ tó burú jáde tó wò ni.
كرمكم الكريم.
Ẹ̀jẹ̀ wọn lọ lálàáfíà, kẹ́yìn wọn lọ lálàáfíà. Ẹ̀sìn Ìsìlámù ẹ̀sìn àlàáfíà ni. Má bá wọn ṣẹ̀sìn wọn. Àwọn náà mọ́tò wọn tún láàṣì sẹ́sìn rẹ̀ láì kí wọ́n fi kú.
كرمكم الله.
Ẹ bá wọn wá kírun ọ̀fà àdúgbò yẹn náà rárá o, èyí ilẹ̀ yọlọ́ da fún mòmìnira àti kẹfẹ́ nílò o. Àìkọ́ bá gbẹ́bẹ̀ ni. Títí nígbà kẹ́mi ó fi bọ́ lọ́wọ́ kálukú. Ìjọ ọba wa kù díẹ̀ tí ó kù, ẹni ọtí gbógun tì. Báwo bá wà lé bàbá tọ́wọ́ wa padà gbà sílámù, kí lọ́ọ́ fi rojọ́ dúkìá rẹ̀ tó ọba jẹ́? Tọ́lá àdúgbò ẹni padà lómi. Àdúgbò yìí la wà. Bàbá bàbá yà yè. Àdáwọ̀ ẹni tó lọ́wọ́ hàmù.
Àmín.
Ọlọ́ba àfẹ́rí yìí kọ́ máa kẹ́ ẹ̀.
Àmín.
Ó kù díẹ̀ tí bàbá yẹn jáde láyé. Bàbá yẹn gba Islam.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò yà wà o. Ìmọ̀ọ́mù rẹ̀ ni tí bàbá yẹn fi jáde láyé, bàbá kéèyàn sí ara mi ń gbóná, ara mi ní ara yẹn padà síbẹ̀ mọ́.
Allah.
Ẹ dákun, ẹ dákun tó wọ́n lọ, ẹ dákun. Ẹ wọ́n bí ìṣẹ́jú tó kù díẹ̀ bí bàbá yẹn ti lọ gbà tó nínú jẹ́ ẹlẹ́bọ àtijọ́ lóògùn ọwọ́ kù fẹ́ẹ́rẹ́fẹ́ tí ọ̀rọ̀ lè pàdé ọ̀rọ̀, ó sì túbà, ó sì wà jẹ́ náà. Àwọn tí wọ́n kó Ọlọ́run nífa nìyẹn.
Allahu Akbar.
Ẹni yóò tó bá tí wọ́n bá dúkìá rẹ̀ jẹ́ sẹ́yìn yóò fẹsẹ̀ ní ọ̀gbìn ọ̀gá mọ̀. Ẹni bá bá ẹni jà, ènìyàn bá jà. Ẹni bá gbógun tì yín, ènìyàn gbógun tì. Ìsìlámù ò ní ẹ̀yọ̀ ọ̀bẹ. Àtàbàdé ẹgbẹ́ wọn bá níbo àásẹ̀ náà. Ẹ lọ tí wọ́n pàdé yín, wọn ní ẹ̀ka wọ́rọ̀. Wọn lè gba eré tí ìtọ́ tó kọ́ ọkọ̀ tó sí wọn tó rí ọ̀tà wú. Ìgbà mẹ́jọ dé ẹ̀wọ̀n náà láti
Ó kẹ̀kú ẹ̀.
Àmọ́ bí ọba ti gbọ́ létí
Lọ́wọ́ lọ sí ẹ.
bí o ti mọ̀ nù.
أكرمكم الكريم.
Ó ti rí jáwá padà síbi àti kúrò.
أكرمك الله.